Ó jẹ́ ìdùnnú fún mi wípé mo gbé Kànnàkànnà wá sórí ètò. Ọkàn mi dẹ̀ balẹ̀, inú mi dẹ̀ dùn wípé Kànnàkànnà ń bẹ lórí ètò ìkànnì wa lónìí fún tìtòní. Mo kí gbogbo ọmọ Yorùbá, mo kí gbogbo ẹ̀yin èèyàn tẹ́ mọ́ ń wo Kànnàkànnà. Kànnàkànnà rèé o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn kan sọ̀rọ̀ kan, ẹni tí ó bá mọ̀ tán ó lè mọ̀ bá àròbá nígbà míì. Ṣẹ́rí lórí ètò wa yìí kò ní í ṣe pẹ̀lú ẹ̀sìn kankan. Èmi nígbàgbọ́ wípé ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta ló nítumọ̀, gbogbo ẹ̀ ló dẹ̀ da. Pàápàá jùlọ èmi ò kì í bá èèyàn bú mùsùlùmí. Gbogbo ẹ̀yin tẹ́ mọ́ bú mùsùlùmí, ẹ̀yin nu Ọlọ́run. Èmi bá èèyàn bú ẹ̀sìn kankan. Gbogbo ẹ̀yin tẹ́ bá ń bú ẹ̀sìn, ẹ̀yin nu Ọlọ́run. Ṣùgbọ́n mo máa ń sọ lórí ètò mi ní gbogbo ọ̀nà, ní gbogbo ìgbà wípé olórí ẹ̀sìn òun ni wọ́n ń pè ní ìwà. Ìwà lólórí ẹ̀sìn. Kánnakánná, ẹ bá ń kí gbogbo ọmọ Yorùbá ká má rò pé kánnakánná pé bóyá kánnakánná bo ni kánnakánná tiẹ̀ lọ. Ẹ bá ń kí gbogbo ọmọ Yorùbá.
Mo kí gbogbo ọmọ Yorùbá nílé lóko káàkiri àgbáláyé. Kókókó lára ọ̀tá lé, kò sí nǹkan tó ṣe mí o.
Bẹ́ẹ̀ ni.
Mo wà láyé, mo sì wà láàyè, mo tún wà láàyè ara mi.
Bẹ́ẹ̀ ni.
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá. Á dára fún gbogbo yín. Àdúrà àdẹ̀gbà, ọkàn olúkúlùkù á balẹ̀.
Àṣẹ.
Àdáwọ́lé gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé á yọrí sí rere o.
Àṣẹ.
Èmi rèé Kánnakánná, mo tún dé bí mo ṣe ń dé o.
Nígbà tí mo dé Iléṣà, àwọn kan pè mí, wọ́n láwọn ń wo ètò Kánnakánná. Inú mi dùn, ọkàn mi dẹ̀ balẹ̀ pé àwọn èèyàn ń wò wá káàkiri gbogbo àgbáláyé.
Wọ́n ṣeun.
Kánnakánná, babaláwo ni yín?
Babaláwo ni mí.
Babaláwo tó confirm.
Babaláwo tó confirm ni, ó dájú gan.
Ọ̀dà. Ọdún wo lẹ di babaláwo gan finally?
Ah, mo ti di babaláwo báyìí, tí mi bá ní parọ́, tí mo ti ń ṣiṣẹ́ yìí bọ̀, màá ní 15 upward years experience.
Tẹ̀ ti ń ṣiṣẹ́ awo bọ̀.
Tí mo ti ń ṣiṣẹ́ awo, tí mo ti jòkó fúnra mi.
Ẹlẹ́ẹ̀ ti lọ sí church rí?
Mo lọ church, mo lọ school of theology.
Theology.
Yes.
Kí lẹ lọ ṣe ní theology?
ní 99.
Ní 1999. Kí lẹ lọ ṣe?
Bàbá mi, wọ́n bí wa sínú Kìrìsìtẹ́nì ni. Àwọn èmi dẹ̀ ka Bíbélì dáadáa. Ìgbà tó dẹ̀ yá, mo ti sọ story yẹn ṣáájú. Ó ní bó ṣe jẹ́, wọ́n ní kí n padà sí ẹ̀sìn bàbá mi ni, torí pé bàbá bàbá mi, ewé àtegbò ló ń já, oníṣègùn ni, ṣùgbọ́n àwọn òdọ́ pẹ̀lẹ́. Èmi lọ kọ́ ọ̀pẹ̀lẹ̀, mo fi kún iṣẹ́ tí bàbá yẹn jogún sílẹ̀ ni. So èmi kọ́ ọ̀pẹ̀lẹ̀ ni, ṣùgbọ́n ewé àtegbò mo jogún ẹ̀ nílé ni. Mo dẹ̀ jogún òòṣà, mo jogún àwọn ìmọ̀lẹ̀ lọ́wọ́ bàbá tó bí bàbá mi. Dìsín ó dẹ̀ ṣì wà pẹ̀lú mi.
Ok, tá a bá wò dáadáa, kì í ṣe wípé wọ́n bí yín sínú ẹ̀sìn àbáláyé?
Wọ́n bí mi sínú àbáláyé ni. Ẹ máa gbọ́, àbáláyé ni wọ́n bí mi sí. Ìdí rèé o, torí ẹni tó bá ti fẹ́ ìmọ̀, ó fẹ́ ẹ̀kọ́. Ẹni tó bá ti kórìíra ìbáwí, ẹranko ni. Wọ́n bí mi sínú ẹ̀sìn ìṣẹ̀ṣe ni. Ìdí rèé o, mo ní bàbá bàbá mi, iṣẹ́ yẹn ló ṣe. Ṣé bàbá bàbá mi, ṣé kò ju bàbá mi?
Ó jù lọ.
Dájúdájú, wọ́n bí mi sínú ẹ̀sìn ìṣẹ̀ṣe ni, ṣùgbọ́n àwọn bàbá mi gbé àwa lọ sínú Kìrìsìtẹ́nì, látàrí pé nígbà tí bàbá bàbá mi bí bàbá mi, bàbá mi ó kò bá bàbá bàbá ẹ̀ ṣe, kò bá bàbá ẹ̀ ṣẹ̀sìn yẹn púpọ̀, òun lọ ń ṣe Kìrìsìtẹ́nì. Wọ́n bí wa ń bẹ̀, ṣùgbọ́n ìtàn tó mú wa wá sílé ayé, bàbá bàbá mi ló bí bàbá mi, wọ́n bí mi ni. Tí a bá fẹ́ wo ẹ̀sìn tó jù nínú àwọn méjèèjì, ẹ̀sìn ìṣẹ̀ṣe ó ju ẹ̀sìn Kìrìsìtẹ́nì ní bá ṣe bí mi.
Bíi ti báwo?
Bàbá bàbá mi ló bí bàbá mi, bàbá mi ló ṣẹ̀ wá bí mi. Bàbá bàbá mi tó dẹ̀ bí bàbá mi, ó ju bàbá mi lọ. Ó ju bàbá mi. Ṣebí òun ló bí, ṣebí àwọn náà là ń pè ní àwọn bàbá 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 ńlá wa. Tẹlomi ò mọ̀ túmọ̀ ẹ̀, tákàndéédé ṣèpè nísàlẹ̀ ní bàbá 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 ńlá kú wọn, ọ̀rọ̀ burúkú ni. Bàbá bàbá tó bí bàbá mi, òun ló ń ṣe ẹ̀sìn ìṣẹ̀ṣe. Àjogúnbá ni ewé àtegbò ní ìdílé wa, bọ̀tí ọ̀pẹ̀lẹ̀ mo lọ kọ́ ni.
Ok, ẹ kọ́ ọ̀pẹ̀lẹ̀.
Mo kọ́ ọ̀pẹ̀lẹ̀ ni. Bàbá mi lè ò bá wọn ṣe nígbà yẹn tóun lọ gbà tó dẹ̀ yá wọn ní kéèmí padà síbẹ̀, èmi dẹ̀ padà, bàbá mi dúró sórí ọwọ́ títí ẹ̀.
Ok, ìgbà tẹ lọ sí School of Bible ńgbà yẹn, ọdún mélòó lẹ fi lọ?
Bẹ́ẹ̀ ni. Ṣé tí mo fi lọ sí kíní yẹn?
School of Theology.
Mo lò bí 3 years.
Ok, ẹ lọ bí 3 years.
Mo lò bí 3 years.
School of Theology.
Yes na. 99 ni mo ṣe tán, December 26.
Ṣé wá practice ẹ̀ gẹ́gẹ́ bí pastor lórí ìjọ?
Mo practice ẹ o.
Kí lorúkọ church? Kí ló àwọn church?
Zion ni, Zion ni. Oyè senior kérúbù ni mo jẹ́.
Ah, ẹ ti, ok, Zion Church of Zion.
Church of Zion ni.
Níbo ló wà ńgbà yẹn?
Ó wà nílùú ayé, nílùú ní Ìkálẹ̀.
Ok, ẹ ti ṣe pastor bẹ́ẹ̀ rí?
Ibẹ̀ ni mo ti lọ sí training. Ṣọ́ọ̀ṣì ẹ̀ tí bàbá mi ń lọ, Ó wà lọ́nà Òkìtìpupa àti ìdọ́nà Òkìtìpupa. Ó wà ń bẹ̀ sọ Zion yẹn. Zion yẹn náà lèmi ń lọ nígbà yẹn. Inú Zion yẹn náà lèmi náà ti lọ joyè. Ìfùgbà tí mo lọ joyè níbi táwa mọ̀ dé, tá a gbìyànjú dé, ọ̀fẹ́ náà mú mi lọ sí training, scholarship mo gbà, wọn ò gbowó kankan lọ́wọ́ mi tí mo fi ṣe tán.
Tẹ́ fi ṣe tán ní school ní School of Theology gbà yẹn.
Ó ń gbá lórí wa gidi nígbà yẹn. Bẹ́ẹ̀ ni.
Ok.
Torí olórí ìjọ mi ni principal, èmi dẹ̀ jọ máa sọ lórí ìjọ yẹn, mo gùdù sọ lórí ìjọ yẹn. Òun ló mú mi, oore ọ̀fẹ́ olórí ìjọ yẹn ni mo lò tí mo fi lọ School of Theology tí mo dé.
Ok, ìgbà tẹ́ wá dé, ẹ̀yin náà pásítọ̀ lórí ìjọ.
Ṣé mi Zion ò kì í ṣe bẹ́ẹ̀.
Bó ni Zion ṣe máa ń ṣe?
Tí tẹ bá dé Zion, olóyè tó jẹ́ 100, 200, 300 lè wà, a máa ní olórí ìjọ ẹyọ kan ṣoṣo.
Ní níjọ Zion.
Kì í ṣe yes. Kì í ṣe pé kó lọ tírénì, kó dé, kó wá sọ pé ó fẹ́ lọ pásọ̀, àbí wọ́n máa gbé ẹ sórí ìjọ kan. Wọn kì í ṣe bẹ́ẹ̀, wọn kì í gbé èèyàn ká. Ìdí tó fi jẹ́ pé wọn kì í lè gbé èèyàn ká kiri ni pé kí èèyàn tó pera ẹ̀ ní wòlíì ní Zion, ó ní àwọn àdánwò, ìdánwò tó máa kọjú tì í, ó láwọn bíi sẹ́mínà tó máa lọ. Pásítọ̀ yàtọ̀ sí wòlíì. Wòlíì ló lè sọ pé òun fẹ́ lọ dá ìjọ sílẹ̀, torí ìgbà tó bá kàn pera ẹ̀ pásítọ̀ tó fẹ́ lọ dá ìjọ sílẹ̀, bóyá orí ń fọ́ ọmọ ìjọ àbí kankan ṣe, òun mọ̀ nǹkan tó máa ṣe sí, kí ló fẹ́ ṣe ń bẹ̀, kó tó dẹ̀ di pé wọ́n lè nawọ́ ẹ sókè ní Zion pé wòlíì rèé, oríṣiríṣi ìdánwò ni wọ́n ti máa ṣe fún ẹ.
Ok, nínú ìjọ Zion.
Yes, kì í dẹ̀ wá ṣe gbogbo èèyàn tó lọ sí tírénì, tó lọ sí sẹ́mínà ló máa sọ pé Ọlọ́run ń lo òun, òun rí iná.
Ṣẹ́yìn máa ń gbóhùn Ọlọ́run nínú Ok, nígbà tẹ́ wà nínú ìjọ Zion, ẹ kì í gbóhùn Ọlọ́run?
Èmi ò lè gbọ́ Ọlọ́run, Ọlọ́run má jẹ́ kí n gbóhùn. Kò, mi ò gbóhùn Ọlọ́run mi.
Àwọn ọmọ ìjọ Zion ò kì í gbóhùn Ọlọ́run?
Mi ò rí ẹ̀rọ ọmọ Zion kó jáde kó sọ pé òun gbóhùn Ọlọ́run ni. Ó máa sọ wípé ẹ̀mí tó ń bá òun lò, màlẹ́ka tèmi sọ fún mi báyìí pé ìyìn tí ẹ máa gbọ́ lẹ́nu Zion nìyẹn. Zion ò lè sọ fún ẹ pé Ọlọ́run tọ̀ òun wá.
Bíi ti báwo?
Ọ̀rọ̀ Zion ò kì í sọ, wọ́n ní ìmọ̀ ju gbogbo yẹn lọ. Wọ́n ní ìmọ̀ ju gbogbo, ò lè gbọ́rú ọ̀rọ̀ já, ọ̀rọ̀ játujá, ọ̀rọ̀ játujàti lẹ́nu wọn. Mò ń gbóhùn Ọlọ́run àbí Ọlọ́run bá mi sọ. Ẹlòmíì tiẹ̀ lóhùn sùn, bóun ṣe sùn, ìgbà tó máa làlá lòun rí lòun lÓlódùmarè, ó lè ló dúró lẹ́gbẹ̀ẹ́ òun, ó ló ń fi ìran hàn òun. Gbogbo wọn yẹn kò tiẹ̀ yé mi mọ́. I'm sorry, bóyá Ọlọ́run gan ò tiẹ̀ tún mẹ́ni tó fẹ́ kọ sí mọ́, mi ò mọ̀. Bóyá Ọlọ́run yìí dẹ̀ pé méjì ni, a ò mọ̀. But Zion ò lè sọ fún yín wípé òun gbóhùn Ọlọ́run. Ẹ lè gbọ́ lẹ́nu Zion tó bá ti jẹ́ original Zion, ẹ lè gbọ́ lẹ́nu ẹ̀.
Mo fẹ́ béèrè lọ́wọ́ gbogbo ẹ̀yin Kìrìsìtẹ́nì, ṣé lóòótọ́ lẹ̀ ń gbóhùn Ọlọ́run? Torí ọ̀rọ̀ ilé ò tiẹ̀ le rárá. Ṣé lóòótọ́ ni Ọlọ́run máa bá àyàn sọ̀rọ̀? Ìbéèrè ni o. Tọ́lọ́run bá ń bá àyàn sọ̀rọ̀, ṣé ohùn ọkùnrin ní fi ń bá yín sọ̀rọ̀ ni àbí ohùn obìnrin? Àbí torí mo béèrè lọ́wọ́ ẹnìkan lẹ́nujọ́ mẹ́ta yìí, inú mi dùn kánnakánná. Mo ní ṣé ó máa ń gbóhùn Ọlọ́run? Ó lóun máa ń gbóhùn Ọlọ́run. Mo ní bíi ti báwo? Ó ní ohùn Ọlọ́run máa ń dàbí yóò tutù bí omi, yóò wá, yóò dàbí omi tó bá sàn. Nǹkan tó sọ fún mi nìyẹn.
Ohùn Ọlọ́run.
Ọlọ́run nìyẹn o.
Èèyàn mélòó lọ́lọ́run yẹn wá ń bá sọ̀rọ̀ léde?
Mo wá Tí o ayé mi gangan nìyẹn. Now, tí ẹ wá rí Ọlọ́run wí pé, mo fẹ́ káwọn church kan yọ kúrò. Ọlọ́run wí pé, torí irú àwa yìí, wọ́n ti sọ Ọlọ́run wí pé lẹ́ẹ̀mẹ́ 30, lẹ́ẹ̀mẹ́ 50 sáwa.
Olóòtú, ẹ jẹ́ ká wo àpẹẹrẹ. Ọlọ́run ò sọ nǹkan kan fẹ́ anybody.
Èmi náà nígbàgbọ́ bẹ́ẹ̀.
Màlẹ́kà tó bá ń lò ẹ́, ó ń lò ẹ́ ni. Mo sọ̀rọ̀ kan nígbà kan, mo ní kí o tó lè dọ̀dọ̀ babaláwo, kó tó lè sọ pé báyìí a ní ọ̀pẹ̀lẹ̀ àbí ìkínfà, a máa gbà mọ́lẹ̀ ìyìn tó bá wà lẹ́yìn la máa tú. Ṣé ẹ̀yin náà ń pe Ọlọ́run ní gbogbo ìgbà tọ́lọ́run dá yín lóhùn ni? Ṣé tí wàá rí ọ̀pẹ̀lẹ̀ tá babaláwo ń lò yẹn, a máa ń dá ọ̀pẹ̀lẹ̀ méjì mẹ́ta nígbà míì tá a sọ pé òun ò sọ̀rọ̀.
Ṣé wọ́n sọ pé òun sọ̀rọ̀?
Ẹ tó bá wá jásìkò tọ́lọ́run náà ò dáhùn tó fọwọ́ lẹ́rán, ṣé kí ló wá bá ẹ sọ? Ṣe bí ìbò tó ṣẹlẹ̀ lọ́sùn, ṣe bá máa yẹ pásítọ̀ tó bọ́ sórí social media.
Wọ́n tiẹ̀ pọ̀, ìkan tiẹ̀ sọ pé Olúwa sọ fóun. Ẹ jọ, gbogbo ẹ̀yin pásítọ̀.
Ìgbà tó Olúwa sọ fún, kí ló dé sọ̀rọ̀ Ọlọ́run máa ń yẹ̀?
Àbọ̀lọ́ máa ń parọ́.
Àbọ̀lọ́ máa parọ́? Àbọ̀rọ̀ tọ́lọ́run bá sọ láàárọ̀, ó máa change lálẹ́.
Ee ee, kò ní change lálẹ́.
Ọ̀rọ̀ tọ́lọ́run bá sọ kò lè yí padà. Ó ní jẹ́ kí ìmọ́lẹ̀ wà, ìmọ́lẹ̀ wà ojú ẹsẹ̀.
Òun lọ́sọ̀ yẹn fúnra ẹ̀.
Àbí?
Ó dẹ̀ wà.
Ó ní kí gbogbo omi wọ́jọ pọ̀ kán pé ní òkun, orí bẹ́ẹ̀ lójú ẹsẹ̀. Ó ní kí ìyàn àgbẹ̀lẹ̀ farahàn, ó farahàn. Ó ní kó hu koríko, ó hu koríko. Wọn á sọ fún wa pé ó sọ láàárọ̀ pé ó dalẹ́ kó tó sẹ, ojú ẹsẹ̀ ni. Níbo lèmi àtiwọ́ wá ti rí Ọlọ́run tiwa tó ń bá wa sọ̀rọ̀ tó ń fèlì?
Ee bàbá, ní 2023, wọ́n ní mo tiẹ̀ lọ ṣe interview fún pásítọ̀ kan. Olólùwà sọ fóun wípé olódòdẹ president wa Tinubu, ó ní kò ní dórí ipò. Mo ní bó lẹ́sìn mọ̀? Olólùwà tún sọ pé òun pé Nàìjíríà ó pín sí méjì.
Ní 2023-24, Nàìjíríà ọmọ pín sí mẹ́ta.
Ìkan mú déètì láìpẹ́ yìí, ó láwọn bandit máa block Lagos Benin Road, ẹ̀mí Lagos Ìbàdàn Road àti ìgbọ́pọ̀n block ẹ̀.
Express. Bàbá.
Ìkan ló ríran sí bàbá Saheed Òṣùpá tó ní ó máa kú. Saheed sì wá, á sì gé ẹ̀gẹ́ lálẹ́ àbí kó ṣe fàájì.
Saheed nǹkan kò lè ṣe Saheed.
Àbóyè yín bẹ́ẹ̀ yẹn.
Digbí ni bàbá.
Sọ́lọ́run àti pé nǹkan kan ṣẹlẹ̀, ó kà í pé a ti wò ó ni. Babaláwo tó bá ń lọ sórí social media pé òun dá fáifá sọ pé lágbájá ló máa wọlé, olè ni.
Kí ló tẹ̀ fi sọ bẹ́ẹ̀?
Babaláwo ò lè lọ síbẹ̀, kò kàn wá.
Kò kán babaláwo.
Tó lòṣèlú bá lọ sọ̀dọ̀ babaláwo, bàbá ẹ bá mi yẹ̀ wò, ṣé máa wọlé? Tó bá dọ̀dọ̀ ẹ̀, tó bá ti ṣẹbọ, tó ṣètùtù, tó bá lóògùn tó fẹ́ ṣe fún ṣe fún, kó lọ́ọ́ máa lò ó, ó kun òun àti ẹlẹ́dàá ẹ̀. Kì í ṣe pé kó babaláwo wá bọ́ sórí social media kó wá sọ pé lónìí ò, nígbà tí mo sọdún fámi, Ifá gbé jáde pé lágbájá ló máa wọlé, lágbájá ò lè wọlé, lágbájá máa kú, lásìmẹ̀dò máa kú. Ẹ lè gbọ́ lẹ́nu babaláwo. Ìmọ̀ tá a ní ojú gbogbo yẹn lọ. Ẹ lè gbọ́, babaláwo ò lè wá ṣerú ẹ̀. Kò lè wá ṣe, kò jọ ni. Babaláwo ò lè wá ṣe, ẹ lè rí babaláwo kó wá sọrú ẹ̀, kò kàn wá.
Kì í ṣe iṣẹ́ babaláwo.
Bẹ́ẹ̀ ni.
Kì í ṣe iṣẹ́ babaláwo.
Kì í ṣe iṣẹ́ babaláwo. Babaláwo ò lè wá sórí social media kó wá sọ pé lágbájá ló máa wọlé àbí kì í ṣe lágbájá. A good native doctor or herbalist will never do that.
Ọ̀dà, ẹ jẹ́ ká wá wò.
Okay.
Olúwa sọ pé, bóòlù Olúwa ṣe ń sọ?
Èmi ò mọ̀ sí, èmi ni mo sọ ní olóòtú. Àwọn tó sọ ló lè ṣàlàyé bọ́lọ́run ṣe ń bá wọn sọ̀rọ̀. Èmi ò gbóhùn Ọlọ́run. Báwa dẹ̀ ṣe ka Bíbélì tó, àgbóhùn mi gbọ́ pé wọ́n sọ pé wọ́n gbóhùn Ọlọ́run. Àìmọye nǹkan kan tó ṣẹlẹ̀ tó pọ̀ gan lóríṣiríṣi tí àwa mọ̀. Ṣé ti gbọ́ mi bẹ́ẹ̀ yẹn? Ẹni tó ń gbóhùn Ọlọ́run, òun ló máa ṣàlàyé bóun ṣe ń gbóhùn Ọlọ́run. Ṣùgbọ́n nǹkan tí mo mọ̀ ni wípé bí a kàn sọ àdá sílẹ̀ lẹ́ẹ̀mẹ́wàá, ibi pẹlẹbẹ ló mọ mú lélẹ̀.
Torí pásítọ̀ ti rìnà sí irú wa yìí dáadáa.
Pé kí ni?
Tó ti sọ fún wa pé Olúwa sọ pé, Olúwa sọ pé. Máa nǹkan pè mí láti orílẹ̀-èdè Amẹ́ríkà. Máa yẹn, ó ní Olúwa sọ fún un, ó ní wọ́n sọ pé Olúwa sọ pé ló gbé lọ sí orílẹ̀-èdè Amẹ́ríkà. Lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe wà yìí, ó ń jẹ ìyà láyà ìyà ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Àti lọ ló rọrùn, àti padà ò rọrùn mọ́. Wọ́n dẹ̀ sọ pé Olúwa sọ pé.
Ẹ̀ẹ́n bàbá, ẹ máa gbọ́ olóòtú, ọ̀rọ̀ yẹn la ti ń sọ bọ̀. Olúwa ò bá wọn sọ nǹkan kan. Ẹ ti gbọ́ mi? Olúkúlùkù ló ní lógo tó ń lò. Ṣe gbọ́ báyìí sìn? Tẹ́ bá rí ẹlòmíì nísìn kò gbàdúrà. Bàbá kan ṣe program kan, Kìrìsìtẹ́nì ni. Ó ní wòlíì tẹ́ bá ti dọ̀dọ̀ ẹ̀ ní gbogbo ìgbà, tó ti jẹ́ gbogbo ìgbà ẹ̀ ló ń rìn náà, tán dẹ̀ ń sọ̀nà lọ́dọ̀ ẹ̀ ní gbogbo ìgbà, ó lẹ̀mí ò lò ó. Ó ní kì í ṣe gbogbo ìgbà lẹ̀mí mo wá wà lára wòlíì. All right, mo gbé fún ó mọ nǹkan tó ń ṣe. Ṣé ti gbọ́ mi? Ìdí mo fi sọ nìyẹn pé àwa a ní ọ̀pẹ̀lẹ̀ tó ń lọ bí mẹ́ta mẹ́rin. Babaláwo ò lè ní ọ̀pẹ̀lẹ̀ ẹyọ kan láyé. Yẹ́sì náà, ẹ dá mi nígbà míì kò ní sọ̀rọ̀, torí lọ́dọ̀ wa, ká tó fi ọ̀pẹ̀lẹ̀ kàn yàn lórí àbí ká tó bá fi béèrè nǹkan kan, á kọ́kọ́ da Ọ̀rúnmìlà ṣàṣẹ wà, ṣàṣẹ wà, ṣé kò sí àmọ́ wo dùn yẹn léra wọn bí wọ́n ṣe tóbi sí. Tẹ́lẹ̀ tó wá láti bá ti ju àwọn méjì tó kọ́kọ́ wá, ó ti lóun ò sọ̀rọ̀ nìyẹn. Àkọọ́lẹ̀ àkó mi tó bá lọ jẹ́ ìgbà yẹn, tẹ́ bá kó fàkànyàn lórí, ẹ̀ máa mú fèkì ni.
Kí ló tẹ̀ fi sọ bẹ́ẹ̀?
Ikò sọ̀rọ̀, ìgbà tó ti sọ̀rọ̀ kò lè fún yín ní correct answer. Ẹ kọ́kọ́ béèrè ni pé ṣó ń sọ̀rọ̀. Tó bá lóun sọ̀rọ̀ ló tó lè sọ pé ó yá, lágbájá túkò kan orí ẹ. Ìdí nìyẹn bí ẹ̀mí yẹn ṣe wà, tó rẹ̀ ẹ̀mí kọ̀ọ̀kan ló wà lára àwọn ọ̀pẹ̀lẹ̀ tẹ́ ń wò yẹn. Àwọn náà ní spirit tó ń control wọn, bẹ́ẹ̀ mi àtiwọ́ ṣe ní spirit titi wa. Ọlọ́run ti dá wa, ó ti dá wa. Bọ́lọ̀ ń ṣe wá dá wa yẹn, màlẹ́kà kọ̀ọ̀kan ló yàn sí ẹgbẹ́ ẹnì kọ̀ọ̀kan wa. Màlẹ́kà yẹn, titi ẹ yàtọ̀ sí tèmi, tèmi yàtọ̀ sí titi ẹ. Bí titi ẹ ṣe lè lò ẹ yàtọ̀ sí ti tèmi, bó ṣe lè lò mí. Màlẹ́kà míì, ìdí ìṣẹ̀ṣe ló wà, ibẹ̀ ló ti máa jẹ tá ti máa mú. Màlẹ́kà yẹn, ó máa ń fi èèyàn lẹ̀ nígbà míì. Òun lẹ ṣe máa rí nígbà míì tá sọ pé iṣẹ́ tí lágbájá ṣe yìí, iṣẹ́ ara ni, kì í ṣe iṣẹ́ ti ẹ̀mí. Màlẹ́kà yẹn fi ilẹ̀ ni. Àwọn màlẹ́kà yẹn náà máa ń fi èèyàn lẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ṣé ti gbọ́ mi bẹ́ẹ̀ yẹn? Màlẹ́kà yẹn ni spirit tó ń bá ẹ lò. Òun ló lè sọ fẹ́ lòmíì nísìsiyìí pé ah, nǹkan báyìí dẹ̀ fẹ́ ṣẹlẹ̀ sí lágbájá ò, tó bá sọ síta, á rí bẹ́ẹ̀. Ọlọ́run kọ́ ló sọ fún ẹ.
Ee, Ọlọ́run kọ́ ló sọ bẹ́ẹ̀.
Ọlọ́run kọ́ ló sọ fún ẹ.
Torí kí ni ìyá mi lẹ́nu, ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run bá bẹ gbogbo ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run Nàìjíríà, mo bẹ̀ wá ní, ẹ má jẹ́ ká sọ pé Ọlọ́run sọ pé mọ́, ẹ jẹ́ ká máa sọ wípé ẹ̀mí sọ pé. Tẹ́ bá gbọ́ orin bàbá, kí lórúkọ rẹ̀, ẹ̀mí ló rán mi wá láti túde kúrò lára àwọn tẹ̀sùndé, láti túde kúrò lára àwọn tẹ̀sùndé mọ́lẹ̀.
That is good.
Bàbá bó sọ̀rọ̀ nu, ẹ̀mí ló rán mi wá Láti túdé kúrò lára àwọn tẹ̀sùndé kákú sọ pé ẹ̀mí ló rán mi.
Olóòtú jẹ́ tún fi nǹkan kan kún. Ọlọ́run tí a rí fọ́tò ẹ̀, tá a rí pósítà ẹ̀ pé bó ṣe rí rèé, òun ló wá sọ pé ó ń bá ẹ sọ̀rọ̀.
Àkọ́kọ́ ee táàrí pósítà ẹ̀, táàrí kankan.
A rí pósítà ẹ̀, ṣe bá tiẹ̀ sì ya pósítà Jésù, wọn ya ti gbogbo àwọn tó wà nù Bíbélì yẹn, a sì rí ọ̀pọ̀lọpọ̀ pósítà bọ́ a rí pósítà Olódùmarè.
Ọlọ́run, mo bẹ̀rù ẹ o.
Èmi náà bẹ̀rù ẹ̀, kábíyèsí Olódùmarè, ọba tẹ́rẹ̀rẹ̀ kárí ayé.
Bẹ̀rù ẹ tán yányán o, mo bẹ̀rù ẹ tán yányán o.
Ẹ máa gbọ́ tá máa sọ pé ẹni tí a ò rí, tí a rí iṣẹ́ ọwọ́ ẹ̀.
Bẹ̀rù ẹ tán yányán o. Ẹni tá ò rí,
Tí a rí iṣẹ́ ọwọ́ ẹ̀.
Ọlọ́run, mo mọ̀ ọ́ o.
Olódùmarè ló ń jẹ́ bẹ́ẹ̀. O ò lè gbóhùn ẹ̀. Language wo ló fẹ́ fi bá ẹ sọ̀rọ̀? Nísìnyí mo mọ̀ yín, bí mo ṣe mọ̀ yín yìí, tẹ bá pè mí wọlé lórí fóònù tí máa gbé hello, tẹ bá kàn tẹ fẹ́ display in the next one minute, máa sọ pé bọ̀dá lágbájá.
Ẹ ti máa mọ voice mi.
Mo ti mọ̀ pé ẹ̀yin ni. Ṣé ti gbọ́ mi? Mo mọ̀ yín tẹ́lẹ̀ ni. Ẹni tá a mọ̀ lọ́sàn-án, tó bá kàn taná sí lóru, ó kàn mọ́ taná sí lóru ni. Ó ti dá a mọ̀ lọ́sàn-án. Ọlọ́run tèmi àtiwọ́ ò rí rí, tí a rí fọ́tò ẹ̀, òun la wá sọ pé ó ń bá ẹ sọ̀rọ̀. Ọlọ́run ò bẹ́ anybody sọ̀rọ̀, kò bẹ́ nìkankan sọ kankan. Ọlọ́run ò bẹ́ nìkankan sọ kankan.
Ọlọ́run ò kì í bá àyàn sọ.
Kò bá èèyàn sọ kankan. Tó bá ń bọ òrìṣà, tó bá dé ìdí òòṣà ẹ, tó bá fẹ́ bọ obì, tó bá pa ni wàá fi wádìí òrìṣà yìí, ní tí mo ṣe yìí só ti fín. Tó bá jẹ́ ọ̀pẹ̀lẹ̀, wá kọ́ ọ̀pẹ̀lẹ̀, wá fi béèrè. Ṣé ti gbọ́ mi bẹ́ẹ̀ yẹn? Màlẹ́kà kọ̀ọ̀kan ló wà ní ọ̀pẹ̀lẹ̀. Ọ̀pẹ̀lẹ̀ ò kì í ṣe Ọlọ́run. Ọ̀rúnmìlà ò kì í ṣe Ọlọ́run. Ọlọ́run ló dá. Ọ̀rúnmìlà ò sọ fún wa nínú odùn Ifá wípé Olódùmarè sọ báyìí fóun.
Inú mi dùn ẹ kánnakánná.
Ẹ
Ẹ fẹ́ já gbogbo ẹ̀ tútú. Mo rí pé ẹ fẹ́ já gbogbo ẹ̀. Ẹ fẹ́ já gbogbo okun rọ́.
Ẹ nà. Okùn irọ́ àmọ́ mọ́ ọ̀.
Pásítọ̀ kan rí nàṣẹ́ nìkan nílùú wa.
Bó ló ṣe rí?
Olúwa sọ pé ọkọ ẹ̀ nu kò tó sùn kan tó lókàlùkù wọn fi túká after marriage.
Ẹ máa gbọ́.
Olúwa sọ pé ọkọ ẹ̀ nu. Bàbá, mo fẹ́ kí gbogbo ìránṣẹ́ Ọlọ́run, mo fẹ́ kẹ́ challenge èmi gangan fúnra mi. Èmi sọ wípé ẹnìkankan ìgbóhùn Ọlọ́run. Ìránṣẹ́ Ọlọ́run tó bá lò mọ́ gbóhùn Ọlọ́run, mo fẹ́ kí ìránṣẹ́ Ọlọ́run yẹn wá proof bó ṣe ń gbóhùn Ọlọ́run. Mo ń gbọ́rọ̀ yín lọ.
Bọ̀rá, má jẹ́ ìtàn yóò lòtú. Tẹ́nìkan bá sọ fún yín wípé lágbájá ọkọ̀ ẹni àbọ̀kọ̀ ẹ wà ní àlú Amẹ́ríkà, kó o máa wà lọ, ẹ̀mí kankan ò lè sọ fún ẹ.
Kí ló dé fi sọ bẹ́ẹ̀?
Ifá gan ò lè sọ fún yàn. Ẹ ti gbọ́ mi? Ifá lè júwe wípé lágbájá yìí o, wàá lọ́kọ, ṣùgbọ́n wàá rìnnà pàdé ọkọ ẹ.
Ifá lè sọ yẹn.
Ifá lè sọ. Ṣé ti gbọ́ mi? Ifá ò lè júwe pé máa lọ sí Èkó, ọkọ̀ ẹ wà lẹ́kọ̀ọ́, kọrí sí Ìbàdàn, ọkọ̀ ẹ wà nìbàdàn. Ó lè júwe pé máa lọ sí Èkó, wàá bá láàánú pàdé, ó wà lè dọ̀hún kó rọ ọkọ̀ tó fẹ́fẹ́. Ifá ò lè júwe pé kó máa lọ bẹ́ẹ̀. Lẹ́mí kan ò lè júwe pé máa lọ sí ìlú Ọ̀rẹ́, máa lọ sí Àkúrẹ́, máa lọ sí Èkó, máa lọ Ìbàdàn, máa lọ ibẹ̀ lọ́kọ ẹ wà.
Lọ́kọ ẹ wà.
Gbogbo yẹn irọ́ ni. O lè sọ pé lágbájá máa gbàdúrà, ẹ̀mí Ọlọ́run sọ fún mi.
Ìyẹn nítumọ̀.
Ẹ ti gbọ́ mi? Màlẹ́kà tó ń lò mí ó ń sọ fún mi pé máa lọ rìnrìn àjò kúrò ní ìlú bíi tí a ti bí ẹ, toró wà náà nínú Bíbélì.
mi Ṣẹ́rí kinní kan mo tó fẹ́ kó yé ọ̀pọ̀lọpọ̀ wa lénìí. Tí èèyàn bá wà nínú ìgbàgbọ́, tó bá ń lówó, tí ń bímọ, tí ń kọ́lé, ìyẹn ò túmọ̀ sí wípé Ọlọ́run dá mọ̀.
No, ẹ máa gbọ́.
Èèyàn lè lọ́lá nínú ẹ̀sìn, ṣùgbọ́n kọ́lọ́run mọ̀ mọ̀. Ọ̀rọ̀ tí mo ń sọ yẹn, mo challenge ẹ̀yin pásítọ̀
Ẹ mọ tí ẹ máa gbọ́ bàbá ọlọ́rọ̀, ẹ mọ tí Bíbélì pé ó láti wèrè. Ẹ ti gbọ́ mi? Ọlọ́rọ̀ tó bá lówó dáadáa, aṣiwèrè ní Bíbélì pé, torí ibi tó ihun tó sọ fún ni pé ó ní aṣiwèrè kó ọrọ̀ jọ láì mọ ẹni tó ń bọ̀ wá lò ó. Kí ló pe ọlọ́rọ̀ yẹn?
Aṣiwèrè.
So ti gbọ́? So tẹ́nìkan bá nítorí pé mo lówó, mo ṣe gbogbo ẹ̀, pé òun ló jẹ́ kọ́ Ọlọ́run gbàdúrà òun, pé àbí Ọlọ́run súnmọ́ òun Ọlọ́run gbàdúrà àbó súnmọ́ òun ju ẹni tí ò lówó lọ, irọ́ ni o.
Pé Ọlọ́run ti gbàdúrà òun. Tàbí pé gbà tó bá ti wà ní ministry, wọ́n ti dá church ilẹ̀, owó ti wá wà, ipò ti wà, ìyẹn ò túmọ̀ sí pé Ọlọ́run mọ̀ ẹ́.
Oh, no. No. Wẹ̀ Orí àánú ìyẹn ò ní pé tíjọba ọ̀run bá wà, ìyẹn ò ní kó lọ. Ìyẹn Ọlọ́run ò rí ẹ gẹ́gẹ́ bí èèyàn kankan níwájú òun. Kò kà ẹ́ kún kankan.
Ọlọ́run ò dá mọ̀.
Kò dá ẹ mọ̀. Tó bá wà níwájú òrìṣà, kò dá ẹ mọ̀. Tó bá wà níwájú, because gbogbo àwọn òrìṣà èṣù yẹn, àwa tá à ń bọ èṣù nísìsiyìí, tá à ń bọ Ọ̀rúnmìlà, tá a bá gbowó lọ́wọ́ customer tá a ṣe akànlá akọ́lé lóòótọ́, àgbéfá síbẹ̀, àtàná síbẹ̀, ẹ̀ẹ̀mẹ́ ló lọ̀rúnmìlà send account number sí wa? Ẹ ti gbọ́ mi? Ẹ̀ẹ̀mẹ́ ló lọ́lọ́dùmarè send account number sí ẹ? Ṣé òun ro oúnjẹ lọ fáwọn ọmọ Ọ̀rúnmìlà?
Àbí òun bọ́ àwọn ọmọ ọmọ Ọlọ́run tọ́lọ́run bí pamọ́? Sọ́lọ́run sọ fún ẹ pé òun bímọ kan pamọ́ ni? Ṣùgbọ́n títí wa, ohun tó ògùn bá fẹ́ jẹ àfún, tí bá fẹ́ jẹ owó tó kù, àwa tá à ń sìn wọ́n là ń ná. Ṣé ti gbọ́ mi bẹ́ẹ̀ yẹn? So tẹ́nìkan bá sọ pé torí pé òun lówó báyìí, kó wá sọ pé torí pé mo mọ fájù ni, ìsọkúsọ ni o. Kó sọ pé torí pé mo gùdù, mo mòrìṣà bọ̀jù ni, ìsọkúsọ ni. Àbáwọn òrìṣà yìí ń gbàdúrà òun, ẹbọ ẹ̀bẹ ìpèsè òun ju àwọn tó kù lọ, ìsọkúsọ ni. Tẹ́nìkan bá náà lóun lówó nínú Kìrìsìtẹ́nì pé torí bẹ́ẹ̀ Ọlọ́run súnmọ́ òun, àbó ti torí ẹ̀ jẹ́ ọ̀gá lórí àwọn tó kù, á sì wèrè ní Bíbélì pé ẹni tó bá ń kó ọrọ̀ jọ.
Láì mẹ́ni tí ó na.
Ìgbé kò mọ̀. Gbogbo àwọn tó ń kú nísìnyí, ẹlòmíín kú nísìnyí, wọ́n kàn faṣọ funfun lásán wọ́n fi dì í.
Nǹkan tó tiẹ̀ wá yà mí lẹ́nu, ìran pọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí lórí social media.
Ìran Ẹ̀sìn ló ń bọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ yìí.
Wọn lólúwa sọ pé.
Ọlọ́run ò sọ nǹkan fún anybody.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ jẹ́ ká differentiate. Ṣé Ọlọ́run máa parọ́ ni? Ìbéèrè mi gangan nu.
Èmi ò mọ̀, torí ìdí tèmi ò fi lè sọ bẹ́ẹ̀, Ọlọ́run ò kì í parọ́, torí ọ̀rọ̀ tọ́lọ́run bá ti sọ kò lè yí padà. Gbogbo ẹni tó bá wá ń sọ tó lọ́lọ́run ló rán òun sẹgbẹ́ sẹgẹ́ẹ̀tì bẹ́ẹ̀ yẹn, tọ̀rọ̀ yẹn dẹ̀ fẹ́ẹ̀lì, Ọlọ́run ò rán o. Ó rán ra ẹ̀ ń sẹ́ni.
That is why mo fi
Ìran wà sẹ́ máa gbọ́ bàbá mi bá ṣe sọ fún wa, ọmọ Zion ni mí, mo ní ìmọ̀ lórí ìran. Ìran wà, àlá wà, ìṣípayá wà. Mẹ́ta ni.
Ìran wà, àlá wà, ìṣípayá wà.
Bẹ́ẹ̀ ni, wọ́n ti kó mẹ́tẹ̀ẹ̀ta pọ̀ sí ojú kan báyìí. Ẹlòmíín wà kò ríran, tó bá sùn báyìí, tó bá fẹ̀gbẹ́ lélẹ̀, á rí àlá. Ṣé ti gbọ́ mi? Ẹlòmíín tí ó bá ṣe pé ká lùlù tí mi kí mi sí wọlé dáadáa nínú ṣọ́ọ̀ṣì, kò rí nǹkan kan. Ẹlòmíín wà tó bá jòkó bí eléyìí, bí èmi pẹ̀lú yín ṣe ń sọ̀rọ̀ yìí, ṣé ń gbọ́ mi báyìí? Ẹ̀mí yẹn á padà sí lára, á máa túmọ̀ fún. Ẹlòmíín máa ń sọ pé àwọn máa rí nǹkan kan bíi lára ògiri báyìí táwọn máa wò, ìṣípayá nìyẹn.
Ìṣípayá nìyẹn.
Ṣé ti gbọ́ mi? Ìran máa ń jáde nínú inspiration. À ń play keyboard, à ń lu guitar, à ń lu drum set, ìran máa ń jáde. Ẹ pé tó bá jẹ́ Zion bẹ́ẹ̀, tí ẹ̀mí bá ti dé, tórin bá ti wọra, ẹ rí àwọn bàbá yẹn, wọ́n máa yí báyìí, wọ́n máa ṣe gbogbo ìgbà yẹn, kò pa wọ́n lára. Ó dìgbà tó bá parí ẹ̀sìn kan tó mọ̀ pọ́n ṣe wàhálà. Inspiration tó wà lára wọn yẹn, òun ló ń gbé wọn rìn. Bẹ́ẹ̀ ló wà nínú olóòṣà. Ọlọ́run ò sọ nǹkan kan fún anybody o.
Ọlọ́run bẹ́ẹ̀ nìkan kan.
Ọlọ́run ò bẹ́ anybody o, kò sọ nǹkan kan.
Mo gbọ́ òun létí mi o, mo gbọ́ kinní kan.
Ọlọ́run ní jẹ́ kétí yín ó ya.
Kinní kan wá yà mí lẹ́nu. Bíbélì náà lọ sọ o, bóyá ní in the book of Psalm 27, 28, 29, mi ìmọ̀ chapter yẹn. Ó ní ohùn Olúwa ń fa, ohùn Olúwa ń ya ọwọ́ iná, ohùn Olúwa ń fagi kédárì Lẹ́bánónì Síríónì ya.
Kí ló sọ?
Ṣé ohùn yẹn lè yẹn dẹ̀ ń tẹ́tí gbọ́?
A ní kò sí ẹni tí ẹ mọ̀.
Ohùn tí ń fagi kédárì Lẹ́bánónì Síríónì ya.
Ẹ máa gbọ́, ẹni tí ẹ mọ̀ bó ṣe rí, tí ò ní kàlẹ́ndà, tí ò ní fọ́tò, tí ò ní méjì, tí ò ní kankan, òun lá bá ẹ sọ̀rọ̀. Sọ́kùnrin lọ́lọ́run.
Ẹ mo bí ń yèrè gbogbo ẹ̀yin pásítọ̀, sọ́kùnrin lọ́lọ́run àbóbìnrin? Bẹ́ẹ̀ lómi bá fẹ́ sọ wọn alọ́kùnrin ni.
Sóbìnrin èsè èèyàn ni. Sẹ́mi àtiwọ́lá dá tá a mọ̀ bóyá ọkùnrin ni? Kò bá anybody sọ kankan. Olúkúlùkù kó dúró sórí ọwọ́ ẹ̀.
Ṣé wàá rí Olúwa sọ pé yìí?
Ẹ.
Wọ́n mọ̀ ti fi gbá àyàn pọ̀ o.
Ẹ ah.
Wọ́n ti fi ba ogun, wọ́n ti fi da iṣẹ́ ní Olúwa sọ pé. Ṣé rí gbogbo ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run tí ń bẹ ní orílẹ̀-èdè Nàìjíríà, mi ò bú yín. Ntẹ̀mí ń sọ ni wípé Olúwa sọ pé lèmi dúró lé lórí o.
Àbúyàn ọ̀rọ̀ tá à ń sọ ya àbúyàn Reality là ń sọ.
Wọ́n àbúrò sí Ọlọ́run o. That is why mo fi like mùsùlùmí.
Ẹ yes na.
Ẹ lè gbọ́ pé mùsùlùmí sọ pé Olúwa sọ pé.
Ẹni tí Ẹni tó bá fẹ́ defend ẹ̀ kò tó ìjà.
Kọ̀ọ̀kan mùsùlùmí.
Ó lè wá kó wá defend ẹ̀. Tó bá dẹ̀ defend ẹ̀, á máa bí wá, wá náà bí ní ìbéèrè. Tó bá dẹ̀ fẹ́ pè wá, kó pè wá. Nǹkan báyìí báyìí ẹ sọ, kí ló dé tẹ́ fi sọ báyìí, kẹ́ fi sọ báyìí? Òye táwa ní àwa sọ fún, òye tóun ní òun náà á sọ jáde, àwa gbé a fi yẹra wọn wò. Torí ìgbàgbọ́ tèmi ní pé kò sẹ́ni tó lè gbọ́ Ọlọ́run gbọ́hùn Ọlọ́run. Mo dá bàbá mi mọ̀, mo dá ìyá mi mọ̀. Gbogbo àwọn ẹ̀gbọ́n, àbúrò, olúkúlùkù ló mọ family ẹ̀, ọ̀rẹ́ gbogbo wa la mọ̀. Tá a bá dẹ̀ rí fọ́tò ara wa, adára wọn pé ṣé kìí ṣe lágbájá rèé. Nísìsiyìí bí mo ṣe wà lójú screen, tán bá ti ra wá, ọkùnrin yìí rèé, kánnakánná tún rèé, ṣé ẹ mọ̀ bẹ́ẹ̀ yẹn, olóòtútù rèé, Kọ́lá Aláwọ̀dé òun rèé, wọ́n á ti mọ̀ yín. Tẹ́ bá sọ̀rọ̀, wọ́n mọ̀ pé voice yín. Tí n bá sọ, wọ́n mọ̀ pé voice mi. Ọlọ́run tí ò ní fọ́tò, tí ò ní kankan, ẹ̀ lè gbóhùn ẹ̀. Mo tẹnu mọ́ tèmi, ẹ̀ lè gbóhùn ẹ̀, kò sẹ́ni tó lè gbóhùn ẹ̀. Ohun màlẹ́kà tó bá ń bá ẹ lò, ẹ̀mí tó wà lára ẹ, mímí tọ́lọ́hun ti mí sólúkúlùkù lára yẹn ló lè gbọ́.
Ní ló ń gbọ́.
Màlẹ́kà tẹlòmíì olè ló ń jà, màlẹ́kà tẹlòmíì irọ́ ló ń pa, Màlẹ́kà tẹlòmíì ó ń jìbìtì ni.
Màlẹ́kà ni.
Ṣé ó yé yín bẹ́ẹ̀ yẹn? Ọ̀pọ̀ màlẹ́kà ló wà tó ṣe pé Kò kì í mu omi, ẹ̀jẹ̀ ló mu. Omi yìí mu epo. Ṣé ti gbọ́ mi? Ọtí náà fi ń bọ omi.
Correction kan wà tí mo dẹ̀ fẹ́ correct. Àwọn kan ní kí ni ìyàtọ̀ tó wà láàrin òrìṣà àti sálùjẹ̀nù náà pè ní òrìṣà àti kí lórúkọ rẹ̀?
Ìmọ̀lẹ̀.
Irúnmọlẹ̀.
Irúnmọlẹ̀.
Ṣé rí, irúnmọlẹ̀ ni wọ́n ń pè ní áńgẹ́lì.
Yes na.
Irúnmọlẹ̀ ni wọ́n ń pè ní áńgẹ́lì.
Áńgẹ́lì ni.
Ẹ̀mí tá a fojú rí náà ń pè ní irúnmọlẹ̀. Àlùjànnú àti irúnmọlẹ̀, wọ́n fẹ́ jọra wọn Díẹ̀.
díẹ̀.
Ṣé wá rí òrìṣà, nǹkan tá a fojú rí ni òrìṣà tá a gbé kalẹ̀.
tá a gbé kalẹ̀ báyìí.
Ṣùgbọ́n tí àlùjànnú ti ń lò wọ́n, tí ń wọnú òrìṣà lọ láti lọ ṣiṣẹ́ tabaran.
Bẹ́ẹ̀ Bẹ́ẹ̀ ni.
Definition yóò jù báyẹn lọ, torí wọ́n ní ẹnìkan sọ jáde, wọ́n ní àlùjànnú àtòrìṣà, ẹni tí ó bá gbọ́ Yorùbá dáadáa nìkan ló lè máa sọ pé kíní yóò yé òun. Òrìṣà, à ń rí òrìṣà, nǹkan tí ń wọnú òrìṣà, spirit tí ń wọnú òrìṣà là ń pè ní àlùjànnú.
Bẹ́ẹ̀ ni.
Irúnmọlẹ̀ òun là ń pè ní áńgẹ́lì.
Bẹ́ẹ̀ ni.
Now, àwa fẹ́ rí Jésù o. Àwa fẹ́ rí Jésù o, torí a rí Jésù níbi ìgbéyàwó ti Kánà ti Gálílì o.
Ẹ̀yin mélòó?
Àwa fẹ́ rí Jésù o. Ìbéèrè mi rèé, ṣé èèyàn lè fi ojú báyìí rí Jésù?
Ṣé Jésù? Èmi ò
Torí Bíbélì ròyìn áńgẹ́lì nínú ìwé Ìfihàn. Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, ẹ mọ̀ mọ̀ ṣe lágbọ́rọ̀ Ọlọ́run, kò sẹ́ni kankan tó bu wa, ṣùgbọ́n àwọn bàbá wa, àwọn àgbàlagbà iṣẹ́ ìránṣẹ́, wọ́n ti lọ lórí ilẹ̀. Àwọn yẹn, wọn ìpù tiẹ̀ bí àwa àsìkò iṣẹ́ ń pù tiẹ̀. Àwọn bàbá àgbà yẹn, àwọn bàbá lọ́lá, àwọn bàbá àgbà yẹn, bàbá kílókọ rẹ̀, Ọ̀ṣọ́fà, bàbá àgbà yẹn, bàbá kílókọ rẹ̀, bàbá orí bóṣe Orímọládé, wọ́n gbé iṣẹ́ ìránṣẹ́, wọ́n gbé, kò sí jà, kò sí wàhálà, gbogbo ẹ̀ lọ ní rọwọ́rọsẹ̀. Tabadé kínní, kí lórúkọ kínní, nẹ́ni.
Lẹ́nẹ̀.
Nẹ́ni.
Bẹ́ẹ̀ni.
Ní
Igbólá nílẹ̀ làjẹ́.
Ṣẹ́gẹ̀tì ẹ̀, Olùsáyọ̀ ni ó wà wá ọmọ rẹ̀.
Ah, wọ́n ṣe Ẹ fẹ́ fẹ́ dá mi padà sílé.
Ẹ ti ráwọn orin yẹn. Now, tá a bá Zion ni.
Zion ìlú mi ni.
Tá a bá wo, even mo rí kinní kan, ẹ ń bá pèrè ní Kristẹni tòótọ́, mo fẹ́ kó wá sí Zion, kó lọ sí Kó lọ sí Zion Igbó Ńlá.
Ẹ̀kọ́ wà ń bẹ̀.
Tó bá lọ sí Zion Igbó Ńlá, gbogbo ìlú yẹn, ẹ mọ̀ pé ìlú Kristẹni ni.
Ìlú Kìrìsìtẹ́nì ni.
Torí wípé tẹ bá débẹ̀, tipátipá lẹ́ẹ̀fi gbọ́ kò sí ṣọ́ọ̀ṣì kankan bẹ̀ lẹ́yìn Zion.
Zion ni.
Gbọ́gbé church Redeem débẹ̀, kò lè lálẹ́ wù. Gbọ́gbé Winners débẹ̀, kò lè lálẹ́ wù. Gbọ́gbé CAC débẹ̀, kò lè lálẹ́ wù. Zion nìkan. Kò sí Anglican church ní ìjọ nínú Igbó Ńlá. Ẹ bá dẹ̀ ní mo parọ́, kò jìnnà, ẹ lọ sí Igbó Ńlá tàbí kẹ́ ẹ pa àwọn èèyàn tó bá wà nípìnlẹ̀ Ondo, àwọn church yẹn, àwọn tẹ bá débẹ̀ yẹn, mọ́ dí ọ̀dọ̀ ọba Zion.
Ẹ Ẹ máa rí ìsìn olóòtú, ẹ lè tètè lọ síbẹ̀ kẹ́ sọ pé Ọlọ́run sọ pé.
Bàbá yẹn. Àgbo ẹ̀mí ni.
Wòlíì tí ò bá dára ẹ̀ lójú kò lè lọ síbi tá à ń sọ yìí. Ní ìwà láyé àwọn babalẹ́nẹ, tí wọ́n bá wà nínú chọ́ọ̀chì, tó bá ṣe pì báyìí, babalẹ́nẹ á béèrè lọ́wọ́ ẹ pé irú màlẹ́kà wo ló ń lò ẹ́.
Ọba Jígbadé.
Tí Tí ò bá mọ orúkọ màlẹ́kà yẹn, Ṣẹ́gbọ́n mi, tí ò bá mọ orúkọ màlẹ́kà yẹn, á máa ju ẹ̀yìn sákìùsì.
Olùsáyọ̀ ni. ọmọ rẹ.
Ó lè sọ̀sùn 3, a gbọ́dọ̀ gbọ́ pó, kò dẹ̀ ní gbọ́dọ̀ wá sọ funfun mọ́, kò dẹ̀ gbọ́dọ̀ jòkó sórí àga ẹ̀, nítorí pé ẹ̀kọ́ wà, ètò wà. Ẹlòmíín wà nínú chọ́ọ̀chì, orin ló ń kọ. Orin tó ń kọ yẹn ò sọ pé kó sọ pé wòlíì ni ẹ. Ẹlòmíín, ẹ̀mí tó wà lára ẹ̀mí kó lùlù ni, ibi tí wàá mọ́wọ́, ibi tí wàá dúró sí nìyí. Ẹlòmíín, ẹ̀mí tó wà lára ẹ̀ kó play guitar, kó play keyboard ni. Ẹlòmíín wòlíì ni, àti mọ̀ pé lèyí wòlíì ni, ṣùgbọ́n wọ́n ń da gbogbo ẹ̀ pọ̀ nísìnyí, àtẹni tó wàásù, àtẹni tó lùlù, àtẹni tó ṣe gbogbo ẹ̀, gbogbo ẹ̀ pátá báyìí lọ́lọ́run bá yàn sọ̀rọ̀. Ẹ lọ Ọlọ́run gan nísìnyí, tá a bá wà nínú chọ́ọ̀chì lẹ́ẹ̀kan náà, ó máa bá èèyàn tó lọ bí 100 sọ̀rọ̀ lẹ́ẹ̀kan náà.
Àti tí ẹ bá tiẹ̀ lọ, tẹ́lómi bá lọ bí ìsọjí.
But voice ọ̀tọ̀ọ̀tọ̀ la fi bá àwọn èèyàn sọ̀rọ̀ wà bí.
Mo ṣe sọ Ọlọ́run.
Ohun Ọlọ́run yẹn pọ̀.
Ọlọ́run wá jẹ́ chameleon.
Ohun olóòtú, ohun Ọlọ́run yẹn lọ fà á, ó gò fà á.
Ọlọ́run má jẹ́ ń ṣe ọ́ o, èmi ò ń gbóhùn rẹ o, má jẹ́ kí n ṣe ọ́ o.
Ẹ̀mí èmèrè wà ní chọ́ọ̀chì tó ń lo òyàn, tá máa jíṣẹ́, tá máa sọ fíṣàn.
dáadáa
Ẹ̀mí èmèrè, ẹ̀mí àjẹ́ wà. A rí àṣírí ní Zion. Mo ní kérúbù ní mí, àṣírí wà lọ́wọ́ wa. Àìmọye ẹni tó ṣe pé ògbólógbò ẹlẹ́yẹ tó dẹ̀ ń sọ fíṣàn tó ní Ọlọ́run ràn án. Ìgbà táwọn bàbá yìí bá ti fojú ẹ̀mí wò wọ́n, mọ̀ pé lè kìí sẹ̀mí ló ń lò. Wọ́n wá ní ká kérúbù lọ mú wá. Ó ní bá ṣe máa ń tọ́ṣọ wọn.
Wọ́n á ní kàn kérúbù ọmọ.
Àwa la lọ máa ń mú, àwa la aláṣírí wọn lọ́wọ́ wọlé.
Kí náà nìkan lọ mú wá fún?
A fẹ́ bèrè ní ẹ máa pẹ́ mi ò sí lára ẹ̀. Àwọn bàbá ti fún wa lọ́wọ́ pé ẹnì yìí kì í ṣẹ̀mí ló ń lò ó.
Wọ́n wá mú wá ǹgbà míì, wọ́n da kúnlẹ̀, wọ́n wá kó ẹgbàá kan lé wa lọ́wọ́, Ìlàjẹ ló wà, wọ́n pè ní ukàn, kò kí ń dá. Wọ́n wá ní ká wáyà ẹ̀. Tá a bá wáyà ẹ̀ bíi 10 minutes, ẹ̀ rí i pé a máa kà pé kì í ṣẹ̀mí ló ń lo òun.
Pé kì í sẹ̀mí.
Pé kì í ṣẹ̀mí ló ń lo òun. Láyé ìgbà yẹn, wọ́n máa ń sọ ọwọ́ èèyàn báyìí, tá a máa so mọ́ òkè, tá a máa pòyì, á jẹ́wọ́. Ṣé ti gbọ́? Àwọn ẹ̀mí yẹn làwa bá nígbà tí àwa ń gbọ́njú, tá a dàgbà bá. A dẹ̀ gbọ́ lẹ́nu àwọn bàbá yẹn nígbà yẹn ká wá sọ fún wa wípé Ọlọ́run sọ fún un pé báyìí ni, Ọlọ́run sọ fún un pé báyìí ni. Ó lè sọ fún ẹ pé ẹ̀mí tó ń lò mí bá mi sọ̀rọ̀, ẹ̀mí tó wà lára mi bá mi sọ̀rọ̀, mo rí màlẹ́kà kan lé òní, ó dúró níwájú mi, ó sì sọ àwọn ọ̀rọ̀ fún mi. There is a difference yàtọ̀ sí pé orí Ọlọ́run. Ṣé ti gbọ́ mi? Àbó gbóhùn Ọlọ́run? Kò sóhùn Ọlọ́run, ẹ lè gbọ́ Ọlọ́run lójó. Àti babaláwo ni mí, pásítọ̀ ni ẹ́, wàfáà ni ẹ́, Ọlọ́run kan ṣoṣo la sọ pé àjọ ń sìn. So kì í ṣe bàbá ẹ nìkan, bàbá mi nìkan, àmì kì í ṣe bàbá gbogbo wa ni.
Bàbá gbogbo wa ni.
Ẹ lè gbóhùn dádì wa.
So a jẹ́ wípé tẹ̀yìn bá gbóhùn Ọlọ́run, tí àwọn kan bá pásítọ̀ bá gbóhùn Ọlọ́run, yẹ kí babaláwo náà lè gbóhùn Ṣe bá lọ́rọ̀ kan náà ni.
Ó yẹ ká lè gbà sọ ṣé. Ẹ ṣé wọn Ọlọ́run sọ fún wọn pé wọ́n gùdù jù wá lọ lọ́dọ̀ òun ni? Ṣé Ọlọ́run ti kọ̀wé fún wọn pé àwa babaláwo wa lè wọ̀jọba ọ̀run o? Àwọn tí wọ́n ń gbóhùn la máa wọ̀jọba ọ̀run ni. Ìdájọ́ orí pẹpẹ ló ti fẹ́ bẹ̀rẹ̀. Ṣé babaláwo ní pẹpẹ?
Ìdájọ́ orí pẹpẹ ni ó ti bẹ̀rẹ̀.
Orí pẹpẹ ni.
Ah.
Ó sọ ní kì í ṣe àwọn tó ń pè mí lólúwa, Olúwa, Olúwa ni yóò wọ ìjọba ọ̀run.
Ó sọ, Bíbélì
Ó tún sọ ní tó bá dìgbà ìkẹyìn, ó lọ́pọ̀lọpọ̀ ni yóò jáde wá lórúkọ mi láti máa fi tàn yín jẹ, láti máa sọ pé Ọlọ́run wí nígbà tí èmi kò wí. Bàbá ti parí ẹ̀. Ah.
Kí ni wọ́n ń dara wọn láàmú lé lórí?
Ó ní wọn ò jáde wá láti máa wí nígbà tí èmi Ọlọ́run kò wí. Ṣé ti gbọ́ mi? Ṣé ti gbọ́? Ṣé Ọlọ́run kọ́ ló wí? So àwa mọ̀, so kò sí ìjọ, kò sí ìdájọ́ wa lọ́wọ́ wọn. Àwa náà ò sì lè dá anybody lẹ́jọ́. Ọlọ́run ló máa dá olúkúlùkù lẹ́jọ́ gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀, ìbáà jẹ́ rere, ìbáà jẹ́ búburú.
Ìbáà jẹ́ rere, ìbáà jẹ́ búburú.
Wọn kò síṣẹ́, kò sí téèyàn ṣe tó máa tó lè escape ẹ̀. Ṣé ẹ mọ̀ pé èmi pẹ̀lẹ́ nìkan argue lọ́jọ́ kan, ẹ̀ mọ̀ nǹkan tó sọ ni? Ó ní ìdáríjì ẹ̀ṣẹ̀ wà, mo ní kò sí.
Kò sí ìdáríjì ẹ̀ṣẹ̀.
Anybody tó bá ti dẹ́ṣẹ̀, wàá jìyà ẹ̀ṣẹ̀ ẹni.
And then gan, mo fẹ́ béèrè kinní kan lọ́wọ́ ẹ̀yin pásítọ̀. Ṣé Jésù kú fún ẹ̀ṣẹ̀ wa ni? Torí ẹ jẹ́ ká farabalẹ̀ o. Kí ló dé tí Jésù fi kú? Ṣé torí ẹ̀ṣẹ̀ wa náà ṣe kan Jésù mágbélébùú ni?
Bàbá.
Wọ́n mú Jésù torí pé ó pe rẹ̀ ní ọba àwọn Júù ni o.
Bẹ́ẹ̀ ni, ẹ máa gbọ́, àti pé question yẹn a lè lọ fà ń bẹ̀. Ìgbà tí Jésù wá kó ẹ̀ṣẹ̀ kúrò láyé, mi ò tí ì dáyé, ẹ̀ṣẹ̀ tèmi ò pẹ̀lú tó kú fún.
Hey! Ẹ̀ṣẹ̀ yín ò sí mbẹ̀.
Ṣé wọ́n ti bí ẹ̀yin nígbà yẹn?
Náà bí mi.
Ok, nígbà tó wá kó ẹ̀ṣẹ̀ yẹn, ṣé ọmọ mo, ṣé Mọdákẹ́kẹ́ ló ti kẹ̀ṣẹ̀?
Rárá o.
Ṣé Ilé Ifẹ̀ ni? Ìjẹ̀bú Òde?
Rárá.
Èkó?
Èmi ò mọ̀ bẹ́ẹ̀.
Ṣebí ìlú òyìnbó ni?
Òkè, kì í ṣe Nàìjà.
Kì í ṣe Nàìjíríà. Gbogbo ohun tó ṣẹlẹ̀ kì í ṣe Nàìjíríà. Ẹ̀ṣẹ̀ wo? Èmi ò tí ì dáyé ǹgbà yẹn. Ah, ẹ̀ṣẹ̀ ok, àti kẹsẹ̀ lọ́nbó ni mo ti rélé tí mò ń dání sí. Eléyìí tí wọ́n ń dání sí, níbo ló ti rí nígbà tán ti kó lọ? Kò wá, kò tiwa ń bí ò pẹ̀lú. Tiwa ń bí ò pẹ̀lú. Tó bá ti dẹ́ṣẹ̀, gbà pé ó máa jìyà ẹ. Tẹ́nìkan bá kàn ń wàásù fún ẹ pé tó bá ti dẹ́ṣẹ̀, Ọlọ́run máa dáríjì ẹ̀, ń tan ra ẹni. Kán jáde, kán wá tọ́ka sí èèyàn tó èèyàn mélòó tó dẹ́ṣẹ̀ tọ́lọ́run dáríjì. Kán wá júwe fún wa pé lágbájá yìí o, ó dẹ́ṣẹ̀, Ọlọ́run sì dáríjì. Dáfídì dẹ́ṣẹ̀, á fi ẹ̀ṣẹ̀ ẹ̀ pamọ́ de àwọn ẹ̀rọ àrọ́mọdọ́mọ ẹ̀. Obìnrin olóbìnrin tó gbà, ó bí ìyá, ó bí ọmọ ẹyọ kan fún, Ọlọ́run lu ọmọ yẹn pa, sọlọ́run dáríjì?
Ee, ó dẹ̀ tún sọ pé ìdá òtún ní tán nílé.
Ó ní ìdà òní tán nílé ẹ̀.
Dáfídì.
Ṣé ti gbọ́ mi? Ádámù àti Éfà jẹ èso nínú ọgbà Édẹ́nì. Ọlọ́run gún ẹ̀gún sílẹ̀ wípé nínú ìrora lobìnrin ò máa bímọ, ọkùnrin ò máa jẹ nínú ìlàágùn ojú ẹ̀. The point is this: àtọjọ́ tá a ti ń lọ sórí òkè, tá a ń gbàdúrà, tá a ń dáfá, tá a ń ṣẹbọ, tá a ń ṣètùtù, tá a ń ka kéwú, tá a ń lọ Jerusalem, tá a ń lọ Mọ́kà, ṣé Ọlọ́run ti mú ìrora kúrò ní bíbímọ obìnrin? Obìnrin bí ò tiẹ̀ lébọ̀, tá a bá sọ pírẹ́sùn fún, ṣé kìí ṣe ìrora?
Ìrora ni.
Ọkùnrin náà sá ti rọ́kùnrin tí ò ṣe wàhálà kó tó jẹun. Ọ̀kan la wà lórí ẹ̀ yìí.
Bẹ́ẹ̀ni.
Ẹni tó gbéra láti bí lọ sí ìlú òyìnbó, wàhálà ló lọ ṣe lọ́hùn.
Bẹ́ẹ̀ni.
Òyìnbó tó gbéra láti ìlú ẹ̀ tó wá sí Nàìjíríà tó wá bá wa ṣe títì, wàhálà náà wá ṣe.
Bẹ́ẹ̀ni.
Kò sẹ́ni tó free. Ṣé ti gbọ́ mi bẹ́ẹ̀ yẹn? So kò sí nǹkan kan tá a kàn fẹ́ ṣẹ̀ṣẹ̀ máa fi tan ara wa jẹ. Tó bá ti dẹ́ṣẹ̀, wàá jìyà ẹ̀ṣẹ̀ yẹn.
Ó di dandan kó jẹ́.
Wàá jẹ́ ni. Tẹ́nìkan bá sọ pé máa bọ̀ lọ gbé ewúrẹ́ wá, Lọ gbé ẹkìnní wá, máa ka Kùránì fún ẹ, máa ka Bíbélì fún ẹ, pé tó bá ti ṣe o, ó ti tán nìyẹn, ẹ̀ṣẹ̀ yẹn ti kúrò nílẹ̀, ó tán o, ó kò tán o. Wọ́n á fi pamọ́ ni, wàá jẹ́ má ṣe ni, tó bá ti ṣe wàá jìyà ẹ̀.
Mo kí gbogbo ajákèjádò gbogbo àgbáláyé ibikíbi tá a bá wà. Ẹ wo, ètò yìí ò ní lè jù báyìí lọ fún tàkókò yìí. Mo kí wa o, ìkànnì Yorùbá Dùn ló ń kí wa níbikíbi tá a bá wà. Kánnakánná rèé o, ẹ bá fẹ́ Ẹ bá fẹ́ pe nọ́mbà kánnakánná, kánnakánná, ẹ bá ń pe nọ́mbà yín.
Èmi rèé. Nọ́mbà mi ò yí padà, 070 64 2000 84.
070 64 2000 Ẹ tún pè lẹ́ẹ̀kan sí i.
07064200084.
Mo kí wa, àmọ̀mọ̀ ṣe yọ̀mọ̀ dùn mọ́ wa, yọ̀mọ̀ kòrò máwọn ta wa láṣẹ Èdùmàrè. Akọ́láwọlé Aláwọ̀dé ló kọ́ mi o. Mo kí wa o, ẹ ṣé.